Obiakor, àṣẹ Elédùmarè ló ṣe lórí yín o. Egungun rẹ́gungun ara rẹ̀ ló bá gbé a, oríire ló wọlé tán yìí wá o. Ẹ kú oríire Mr and Mrs Obiakor, ṣe Elédùmarè ló ṣe lórí yín o. Egungun rẹ́gungun ara rẹ̀ ló bá gbé. You are married today, tomorrow no more. You are married today, you are married forever. You are married today, tomorrow no more. You are married today, you are married forever. O. Ọ̀kan ṣoṣo ni wọ́n, wọ́n ti dọ́kọ̀ ṣoṣo. Ọ̀kan ṣoṣo ni wọ́n sẹ́, wọ́n ti dọ̀kan ṣoṣo. Aya ti dàpọ̀ mọ́kọ rẹ̀, ọkọ ti dàpọ̀ máya rẹ̀, wọ́n ti dọ̀kan ṣoṣo. Ọ̀kan ṣoṣo ni wọ́n, wọ́n ti dọ̀kan ṣoṣo. Mr and Mrs Obiakor o, ọ̀kan ṣoṣo ni wọ́n sẹ́, wọ́n ti dọ̀kan ṣoṣo. Aya ti dàpọ̀ mọ́kọ rẹ̀, ọkọ ti dàpọ̀ máya rẹ̀, wọ́n ti dọ̀kan ṣoṣo. Egungun egungun ara rẹ̀ ló bá gbé. Egungun ara rẹ̀ ló bá gbé. You are married today, tomorrow no more. You are married today, you are married forever. Oh, happy married life to Mr. and Mrs. Obiakor. From all of us at Ogeayo Weddings, we congratulate you. We say every joy that comes with marriage will follow this union in the mighty name of Jesus. This union shall be blessed in Jesus' mighty name. You shall be fruitful in all ramifications in the mighty name of Jesus Christ. We say congratulations from every one of us at Oge Ayo Weddings. Happy married life to the Obiakors.